Ta ni dá ayé? Olódùmarè ni. Ta ni dá ọ̀run? Ta ni dá ọ̀run? Olódùmarè ni. Olódùmarè, Olódùmarè, aláṣẹ gbogbo ayé, Olúwa gbogbo ọ̀run.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ẹni tó dá omi, ẹni tó dá ilẹ̀, ẹni tó dá afẹ́fẹ́, ẹni tó dá ìmọ́lẹ̀, Olódùmarè.
Káàbọ̀.
Káàbọ̀. Ní ìbẹ̀rẹ̀ ayé,
Ìwọ ló wà.
Kó tó sí òkè,
Kó tó sí odò.
Ní ìbẹ̀rẹ̀ ọ̀run,
Ìwọ ló mọ̀
gbogbo ipá
tó ń ṣiṣẹ́ lónìí.
Olùdá gbogbo ohun,
Tí ojú rí,
olùdá gbogbo ohun,
tí a kò rí.
Orísun ìyè,
Orísun agbára,
orísun ọgbọ́n,
orísun àlàáfíà.
Gbogbo ayé ẹ yìn orúkọ rẹ, gbogbo ọ̀run ẹ yìn orúkọ rẹ.
Olódùmarè o, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olódùmarè o, a yìn ọ́ lónìí.
Bùkún ilé wa,
Bùkún ayé wa,
bùkún ọmọ wa,
bùkún ọkàn wa. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Olódùmarè, Olódùmarè o. Omi ṣàn nípasẹ̀ rẹ̀, nípasẹ̀ rẹ̀,
Fẹ́fẹ́ ọ̀fẹ́ ọ̀fẹ́, òòrùn tàn nípasẹ̀ rẹ̀.
Òṣùpá rìn nípasẹ̀ rẹ̀,
Iyẹ̀rù dàgbà nípasẹ̀ rẹ̀.
Irúgbìn hù nípasẹ̀ rẹ̀, gbogbo ohun rere láti ọ̀dọ̀ rẹ̀ ni.
Gbogbo ìbùkún láti ọ̀dọ̀ rẹ̀ ni.
A dúpẹ́ fún ìlera,
A dúpẹ́ fún ìfẹ́,
a dúpẹ́ fún ìgbésí ayé.
A dúpẹ́ fún àlàáfíà.
Ta ni Olúwa gbogbo ayé?
Olódùmarè.
Ta ni Olúwa gbogbo ọ̀run?
Olódùmarè.
Ta ni ń fún wa ní ìyè?
Olódùmarè.
Ta ni ń fún wa ní àṣẹ?
Olódùmarè.
Tẹ́tí sí wa, bàbá wa.
Wò wá pẹ̀lú ojú rẹ̀.